Yunifásitì kan wà lókè òun sìn, a dẹ̀ máa pariwo débi pé la ilaha illallah. Bẹ́ẹ̀ lọ́yọ̀, lókè ọlọ́yọ̀ State yunifásitì yẹn, ẹni tó bíìdì fún ní House of Assembly, Senator Fatai Buhari ni, ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn. Àwọn ajá yunifásitì kan lókè Ògùn, Federal University lókè Ògùn ẹ̀pọ̀n ni wọ́n wá fẹ́ lẹ́yọ kan, wọ́n wá gbé fún ẹnìkan tó jẹ́ professor, wọ́n wá kọ́ sókè o. VC wọn Christian, nínú lecturer 35, 33 Christian. Ẹ jẹ́ ń gbé ní all staffs, 90% Christian ni wọ́n ní Federal University ni o lókè o. Ṣé àwọn kan jẹ́ Muslim nínú wọn? Cleaner, clerk tó máa kó file, gateman. Senator bá wà lọ bẹ̀ níjẹta tó náà kọ́, wọ́n kọ́ building kan fún wọn. Building yẹn kọ́ sí 3.3 billion, hospital ni. Gbà senator bá lọ sí, wọ́n wá ń ta, wọ́n wá question àwọn kan, wọ́n kàn ní ìwọ bolo ti wá, kí ló kọ ẹ? Olóhùn bóyá Esther ọ̀ṣọ́, ọmọ olúwo ni, ọmọ Abẹ́òkúta, ó dẹ̀ ń ṣe lókè o lọ́yọ̀ọ́sẹ̀, ọmọ Ọ̀yọ́ ṣètò sí ń bẹ̀, Abẹ́òkúta, Oǹdó, Èkìtì, wọ́n ti gba staff wá sókè o. Ṣọ́ ẹ wọ́n á lẹ́nìkan, ìyẹn ní first class University of Lagos, wọ́n lọ wá wáṣẹ́ lọ bẹ̀, oníjọ interview, second class ló pọ̀ jù náà tán wá, first class lòun, wọ́n dẹ̀ kọ́ òun, wọ́n gba second class sípò tí wọ́n fi ẹ̀kọ́ gbà wọn sí.
Ìyá.
Tó bó jẹ́ Muslim.
Mùsùlùmí.
Ẹ bá lámì ẹ̀sìn ìwé lábìnú sà, ẹ bá a ṣe investigation lọ sí òkè university, gba orúkọ university yẹn, òkè o. Ẹ Funato, ẹ ṣeun, irọ́ irọ́, Funato kọ́, ṣé Funato ló ń jẹ́ nọ́ọ̀ṣẹ̀ dálẹ̀ lókè o, Federal University of Agriculture and Technology, òkè o, lọ́yọ̀ State. Àwọn kí wọ́n control bẹ̀ yẹn o, kó tó di pé wọ́n máa gbé àwọn mùsùlùmí ti bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n tá à ń jà fún o. University federal, kò ń ṣe personal o, ṣọ́ọ̀ṣì kọ́ ló ní o, private kọ́ o, federal ló ní o. Torí kọ́ tó máa wá sọ pé ẹ lè lò jáàbù ní school yìí, kọ́ tó bẹ̀rẹ̀ la ṣe ń pariwo o. Torí wọ́n ní à ẹ̀yin náà yóò ṣètè pariwo, àti pariwo o. Kódà mo pe bọ́sọ́lá Akíntọ́lá, wọ́n làwọn ti gbọ́n pàpà, àwọn náà ti yànyàn lọ rí, wọ́n kọ́ ẹni yẹn. Mo ní bàbá mùríkì nìyí o, ẹ̀yin lẹ gbọ́dọ̀ ṣe ìyàwó lè ṣe ẹnu wo ògòkè káàkó pariwo whistle blow alawa ká blue ẹ̀ka yé gbọ́ ní alẹ́ tí ń blue ẹ̀. Ẹ bá wá ṣẹ́ṣe sí i. Christian ló kọ́ ní yunifásitì yẹn o, àwọn ọ̀pọ̀ jù mẹ́ o. Ẹ lọ burúkú àwọn lecturer sí wọn bí ẹ sì máa mọ̀ pé àà kí ló dé, ẹnì kan lè wà ń lù ní púpọ̀ wọn aṣọ òkè o, bí Abẹ́òkúta, bí Oǹdó, bí Èkìtì lókè o. Ẹ jọ, kí láǹfààní yunifásitì tán fún wọn gbà yẹn tọmọ ló jàǹfààní ń bẹ̀? Àwọn náà ló ń gbálẹ̀ náà, cleaner náà ń ṣe mẹ́ cleaner. Ẹ bá wádìí ẹ o, kó tó di pé wọ́n á máa sọ pé ẹ̀ lè lò jáàbù ń bí. Tó máa ti bẹ̀rẹ̀ gbélé kó tó máa ṣe mọ́ àwọn àìpá ò máa járiwo lọ, we no go gree o, we no go gree.
Kò jẹ́ tí ìtọ́sẹ̀ kan láwọn kan bá ń kọ́ọ̀lù, "Stars sẹ́rí kílìpù bá bẹ́ẹ̀ rí, kí lẹ fẹ́ sọ sí àfẹ́ comment ilé lórí kílìpù kíní?" Lọ́kàn náà brothers láti Amẹ́ríkà lọ́bá send kíní ẹ̀ sí mi. Mo ṣe kílìpù dáńsọ rẹ̀ ní bẹ́ẹ̀ ni wọ́n ní kí n comment mi lé lórí, wọ́n sáfẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n wá ní àsọ yìí, ọ̀rọ̀ tó bí káwádìí ni, kìí sọ̀rọ̀ èyí náà mọ̀ àwáyé sọ̀rọ̀ tábà wádìí ẹ̀. Kálukúsà ń pè, kálukúsà ń pè. Wọ́n ní Jamiu Adégúnwà ló sì wá sí lórí yunifásitì kan ní Òkèhò, pé yunifásitì kan lókè Ihò wọ́n ẹsẹ̀ dálẹ̀ ní Federal University ni tí wọ́n ṣẹ̀ dálẹ̀ ní Òkèhò. Ó wá sọ yí pé àwọn Christian àwọn iná dominate ẹ̀, wọ́n fàyè fún àwọn Mùsùlùmí, pé 90% àwọn náà ni wọ́n dominate.
Gbogbo àwọn àpò ńláńláńláńlá kò sí mùsùlùmí kankan bẹ̀, bí àwọn cleaner, àwọn agbálẹ̀, àwọn kankan.
Ìyẹn gba àwọn mùsùlùmí sí.
Mùsùlùmí sí pé àgbọ̀dọ̀ máa wòrán o. Ọ̀rọ̀ ẹ́sà dáríwó. Ẹgbẹ́ Jamiu Adégúnwà rí lọ́dọ̀ àwọn èèyàn oríṣiríṣi ni. Ọkàn bẹ̀rẹ̀ sí bú onísọkúsọ ní kìnnìkan ní ìgbàwó ní ìyàn burúkú ní kankan. Akánà ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ wà ń bẹ, òdodo ń sọ. Ìjẹ́fẹ́ kí n dá sínú.
Allahu Akbar.
Ìjẹ́fẹ́ kí n dá sínú.
Nǹkan fẹ́ káwọn ṣéèkì dá sí nìyẹn.
Ẹ mọ̀ pé àwọn kìí sọ̀rọ̀ èèyàn bí.
Àwọn bàbá yìí sọ̀rọ̀, àwọn yìí sọ̀rọ̀ nìkan kan.
Ẹ lè pé sọ pé wà sí mi ní
Tó wà sí wa lónìí.
ìsì ọ̀rọ̀.
Èsì ọ̀rọ̀ fáfá lágbájá.
Kákọ̀ọ́ra lẹ́kọ̀ọ́ ni.
Ẹ̀kọ́ ẹ̀sìn là ń kọ́ra wa ń bí.
Lè náà sì rí àti kọ́ra lẹ́kọ̀ọ́.
Lénìí ẹ̀wà dúró tá a ti yanjú.
Ṣùgbọ́n àwọn èèyàn béèrè béèrè tó ṣe pàtàkì. Àkọ́kọ́, àkọ́ kí àwọn àyà kan. Láti kẹ́ni?
A kọ́ kí àwọn àyà Al-Qur'an fún wa.
Suratu Hujurat, àyà ẹlẹ́ẹ̀kẹfà, àáké. Suratu Maida, àyà ẹlẹ́ẹ̀kẹjọ, àáké. Ẹ̀já kọ́ kí àwọn àyà méjì yẹn náà.
يا أيها الذين آمنوا.
Ọgbàtà ìgbẹ́lọ́ bá gbọ́.
إن جاءكم فاسق بنبأ فتبينوا.
Ọlọ́run tí pòkí kan bá mú òró kan wá bá yín lórí ọ̀rọ̀, ẹ ṣe wádìí o.
فتبينوا أن تصيبوا قوما بجهالة.
Kẹ má bá wá fi àìmọ̀kan báwọn èèyàn lò.
فتصبحوا على ما فعلتم نادمين.
Tẹ́wàá padà máa kábà ń pẹ́ àsìmọ̀ báyìí ló ṣe rí. Ẹwọ ẹ̀kọ́ Ìsìlámù kọ́ wa. Ló pé nínú ọ̀dọ̀ àwọn àfẹ́ẹ̀sìn wa inú fíkìú dáwà.
Inú fíkíhù dáwà.
Fíkìú tabayyun wa tathabbut.
Fíkíhù tabayyun wa tathabbut.
Ìṣèwádìí.
Ìṣèwádìí ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ̀sìn wa ni.
Inú ọ̀rọ̀ ẹ̀sìn wa ni.
Ọlọ́run lẹ̀ mọ́ ìgbàgbọ́.
Ọlọ́run sì lẹ́mọ́ gbàgbọ́.
Fatabayyanu.
Fatabayyanu.
Ìwádìí.
Investigate.
Tó kẹ́ ń bá jẹ́ oníwé ìròyìn Mùsùlùmí ọgbọ́ yàtọ̀ sóníwé nù kèfèrí.
Allah.
Látara àwọn àyà yìí. Àyà Suratu Maida ẹlẹ́ẹ̀kẹjọ, ẹgbọ́n tó lọ sọ.
يا أيها الذين آمنوا.
Ọlọ́pẹ̀tẹ́ ìgbẹ́ lọ́wọ́ bá gbọ́.
كونوا قوامين لله شهداء بالقسط.
Ọlọ́ni ẹ jẹ́ ẹlẹ́rìí fún Ọlọ́run ọba lórí ilẹ̀ ayé ní déédéé.
ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا.
Ẹ má jẹ́ kí ìkórìíra àbí èdè àìyedè láàrin àyín àtàwọn èèyàn kan kò gbọ́dọ̀ dín lọ àti ṣe déédéé.
اعدلوا.
Ẹ ṣe déédéé.
هو أقرب للتقوى.
Ìyẹn náà ni ó súnmọ́ ìpayọ̀ Ọlọ́run.
واتقوا الله.
Ìpayọ̀ Ọlọ́run o.
إن الله خبير بما تعملون.
Gbogbo ń tẹ́sìrọ̀ fún inú rẹ̀ o.
Allahu Akbar.
Ẹ wá àyà méjèèjì. Àyà pọ̀ o. Àyà àkọ́kọ́.
Ẹ ṣèwádìí.
Àyà ẹlẹ́ẹ̀kejì.
Ẹ ṣe déédéé.
Kódà kí gbọ́n mi sí omi tó ń bẹ láàrin àti ẹnìkan.
Allahu Akbar.
Agbọ́ sí kíni?
A gbọ́dọ̀ ṣe déédéé.
Tánà ní ọmọ mọ́ṣẹ̀ wá?
Àfáà Jamiu Adégúnwà.
Èmi àti ẹ̀ àti lásìpọ̀ rí tó sì dánmọ́rán ìjọ náà lọ. Gbọ́gbà tó bẹ̀rẹ̀ oríṣiríṣi tó ya èmi ẹnu.
Hayyakumullah.
Kàlúwà wà lọ́tọ̀ọ̀tọ̀ nísìn. Gbà tó ti bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ tí dáadáa bá ń bẹ ńbẹ̀, alájíjẹ́ ká mọ̀. À nítorí pé àárín àwa rẹ̀ ọ̀dámárán. Ọ̀rọ̀ ẹ̀sìn lọ́fà o. Gbogbo ẹni tẹ́ bá mọ̀ ńgbà tá bẹ̀rẹ̀ sáyò, a lè ṣe sáyò kankan mọ́ pé.
Allahu Akbar.
Ńgbà tọ́rọ̀ àwa rẹ̀ súnmọ́ra wọn. Gbà tí ọjọ́ra wọn náà kálukú fẹ̀rẹ̀ sáyẹ̀. Bó sì wá rí yẹn o, kò lè rí mi kọ́ mọ́ kí mi o.
Hayyakumullah.
Rí tí mo rí gbẹ̀yìn lọ bí ọdún 4, àpàdé ní Mínà lásìkò ájì. Mi ò tí ẹ mọ̀ lọ́wọ́ kí mi inú aṣọ ìráhùn jọ́nà. Àwọn yẹn tí ẹ ń pè sí Jamiu kọ́ ni kódò sọ pé kí sáforí jẹun tó pé ó mọ́ bó mọ́ ta sí mi.
Allah Allah. Ní máa ń ta sáwọn àfáà wa.
Ó ti ta sí mi, ó ta sí Dr. Asrao, ó ta sí Mùránà ẹlẹ́hà bẹ́ẹ̀bẹ́ gbogbo àwọn àfáà wa ńlá báyìí.
Allahu Akbar.
Ṣùgbọ́n tó ti bẹ́ àwọn ìgbéléjú.
Hayyakumullah.
Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ dáadáa sí wà lára rẹ̀.
Tòun ti bẹ́ẹ̀ dáadáa ń bẹ lára àfáà Jamiu Adégúnwà.
Ọ̀pọ̀lọpọ̀ ọrún information tí ó máa sọ yìí la máa ń ṣẹlẹ̀ lórí. Ní àsìkò gọ́mìnà Fáṣọlá, òun náà ló jẹ́ àmà pé nìkan ń bẹ, ọ̀dọ́ kan ń bẹ lẹ́kọ̀ọ́ yìí tó lánàá bí Ọlọ́run lòun, tó lòun ṣẹ̀ṣẹ̀ mẹ́sì tuntun wá ní, tó lọ sí interview fún, tó rìkọ́ọ̀dù ẹ̀ bó náà ṣe máa kírun tí ọba ti wá mú, tó mọ ọkùnrin sọ pé Marcus ló ń ti jáde, kódà bàbá Ṣẹ́ Adam tí wọ́n bá wà láyé lé ní wọ́n tó kọ́ wọn kíw.
Allahu Akbar.
Àdìdí sọ̀rọ̀ náà pẹ̀lú bàbá wa ìmáàmù Èkó tí wọ́n ti lọ, kọlọba ní foríjì wọn ní kẹwọn.
Àmín. Àmín.
Alọ́bàbà pé a fẹ́ wádìí ọ̀rọ̀ ẹ̀, bàbá ní ká wádìí ẹ̀, àwádìí ẹ̀ tàṣí fatiwa lọ́mọ ẹ̀ lórí mọ́tà ń sọ ẹ̀. Jamiu ló mú fọ́míṣàn yẹn wá. Jọ́nà lọ tí gọ́fúnà sí cooperate pẹ̀lú wa, a fa ọmọ ilé ìjọba lọ́wọ́.
Allah.
Tó pa gbé kọmítí fatiwa dìde, tí ó wà Imran Ilé wa ń bẹ, Imam wa Tẹ̀jíní wa ń bẹ, tí ó tẹ̀mí sí Jamiu wa ń bẹ, bẹ́ẹ̀ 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 lọ. Tá lọ ka fatiwa ẹ̀ ní Central Mosque Èkó, bàbá wa Kẹtúwí wọ́n wà ń bẹ. Kódà jọ́nà bàbá ń sọ wípé inú àwọn akéjá tẹ̀lé wọn lọ́mọ kí ilé yìí classmate ẹ̀ ni àwọn ọmọ tẹ́ sọ yìí.
Allahu Akbar.
Jamiu ló fún information.
Àfáà yìí náà ló mú information yìí wá.
Ìtọ́ wá sọ yìí náà information ni.
Èyí tó mú wá yìí náà information kan ni o.
Ìtọ́ yìí jẹ́ khabar
Ní tó bá sì jẹ́ information nínú ẹ̀kọ́ Islam,
nínú ẹ̀kọ́, yahtamilu sídìkà wa kadhiban.
Ẹ gbé lórí pé ṣódodo ni àbírọ́.
Ó lè jẹ́ ó lè jẹ́rọ́. A náà sì mọ̀ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òkèèrè.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òkèèrè.
Tí ó bá dín, alẹ́ kan.
bí ò bá dín kan, Yóò lé kan.
Bí wọ́n bá sì fún ẹ̀ ní wrong information, tó bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ jọ́sọ̀ ní ṣe kíní?
Wrong conclusion you make.
Àwọn abẹ́rẹ̀ sí wádìí ọ̀rọ̀ yìí. Ṣé tí Jamiu sọ yìí síbẹ̀ lórí ẹbẹ̀ ẹ̀kọ́? Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa tí wọ́n wà nínú ìtẹ́ jẹ́ ọmọ ìlú yẹn, ọmọ òkè ò gangan, àwọn ọmọ Ṣakí, àwọn ọmọ Ìgbòho, àwọn ọmọ Ṣẹ́yìn tí wọ́n ń gbé bẹ̀yẹn, kódà tí máa jẹ́ ṣẹ́ ní fáìtà ń sọ yìí tó pàṣẹ dá yunifásitì sílẹ̀ ni.
Federal University of Agricultural Technology, FUNATO.
Látò wọ́n sì dálẹ̀.
FUNATO.
Àwọn ọ̀rọ̀ tó sọ ó pín sí bí ọ̀nà mẹ́ta. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni àwọn tí ń ṣe àmójútó school yìí, àwọn gẹ́gẹ́ bí àwọn position tó strong ní school, ní university.
Bí position management, senate, board.
Gbígbàtà ń sọ̀rọ̀ VC, deputy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà Jamiu sọ, ó ní 90% àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí ni. Nítọ́kọ̀ sọnù tó sì sọnù. Ṣùgbọ́n tó ń sọ yẹn nígbà wádìí orí bẹ́ẹ̀ nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó sì kí ni?
Orí bẹ́ẹ̀ nígbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀.
Gbọ́dá àwọn mùsùlùmí ti rí bẹ́ẹ̀, àwọn mùsùlùmí náà dìde, wọ́n kọ petition tó strong pé Federal University lélẹ̀ ẹ̀ lè sọ di tìyín. Ọ̀rọ̀ tí Jamiu sọ sọ̀rọ̀ tuntun, gbogbo bí kí bí làwọn kí tẹ́fẹ́ dominate. Bàbá ń ṣe landlord association meeting, wọ́n fẹ́ donate ẹ̀. Ìjọba tí ń bọ́ kíníkà sí chairman, wọ́n láwọn ní secretary, àwọn ní treasurer, àwọn ní kí wọ́n bá ṣe bí kan Àti dé ilẹ̀ Haúsá, Sokoto University, aláwọ̀ èèyàn bẹ̀ ìjẹ́ ń pò bí òkèrè nílọrin University mẹ́yẹn, kó tó di pé bá Olóyèdé gba ipò kékeré kọ́. UNILAG ńkọ́, LASU ńkọ́, UI ńkọ́, OAU ńkọ́? Ayé ti yàtọ̀.
Ayé ti yàtọ̀.
Àwọn ló sùn mọ́.
Àwa ló sùn máa ti tají.
Wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, information yẹn kò correct.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, information yẹn ó ti wà outdated.
Tó dé abala fẹ́ gbé síta,
Torí tá a bá la fẹ́ gbé jáde bẹ́ẹ̀,
ó lè já sábùkù.
Ó lè wá dábùkù mọ́ wa lọ́wọ́.
Àwọn àyípadà ti ṣẹlẹ̀.
Ìyípadà ti ṣẹlẹ̀.
Inú àwọn àyípadà tó ṣẹlẹ̀, wọ́n lẹ́yìn tó jẹ́ olórí yunifásitì lóòótọ́ Christian ni.
VC University Christian ni.
Igbákejì ẹ̀ mùsùlùmí ni.
Ṣùgbọ́n gbákejì ẹ̀ mùsùlùmí ni.
Registrar
Tó jẹ́ registrar Mùsùlùmí ló kọ.
mùsùlùmí ni ló kọ́. Ṣùgbọ́n sì méjì pé ṣé ṣe Islam àbí ó ṣe Islam.
Ṣé ó jẹ́ mùsùlùmí gidi àbí ṣe mùsùlùmí gidi?
Bursar mùsùlùmí ni.
Bursar àwọn náà Mùsùlùmí ni.
Librarian wọn mùsùlùmí ni.
Librarian àwọn Mùsùlùmí lòun náà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn mùsùlùmí wà bẹ́ẹ̀ ni. Àwọn kò tẹ́ dárúkọ yẹn ní àwa tí wà bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ mùsùlùmí.
Kódà dé student affairs, mùsùlùmí ni.
Student affairs.
Yes.
Director of student affairs.
Lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Mùsùlùmí wà bẹ́ẹ̀.
Information ẹ ti
Information yẹn ti wà outdated.
Látara ìgbìyànjú àwọn mùsùlùmí kan tán náà dákẹ́ lórí ọ̀rọ̀ lecturer sí rí tó sọ pé 90% lecturer, wọ́n sì fẹ́ gbà àwọn lecturer ni. Wọ́n wà l'Ábùjá, wọ́n sì wà l'Ábùjá, ń bẹ́nu ọmọ àwọn ọmọ wa ọmọ àwa igangan tó apply síbẹ̀, ń bẹ́nu àwọn brothers wa sí àwọn tí wọ́n apply síbẹ̀, ó kò tí ì jáde.
Orúkọ ò tí ì jáde.
Eléyìí ni kókó ọ̀rọ̀. Abala wípé ọ̀rọ̀ wọn kọ́ hospital wọn kankan, ìyẹn ò jẹ́ kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹni ọkọ̀ tọ́kọ́ hospital university kọ̀kọ́ fún, ó sì ń kọ́ hospital tẹ́lẹ̀ káàkiri bẹ́ẹ̀ ni. Senator tí wọ́n ló kọ́pìnrin àti owó tí wọ́n ló fi kọ́ hospital tí wọ́n pé 3 billion, no, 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 no. Gbogbo láti ṣe wádìí, kò sí owó tó tó bá wọn. Wọ́n owó hospital yẹn between 150 million sí 100 sí 200 million, wọ́n ní kọ̀kọ̀já bẹ́ẹ̀, ká máa sọ pé 3 billion
ló fi kọ́ hospital.
Gbogbo orú yẹn àti gbogbo nǹkan mìíràn tó tún kù náà tó sì pé, ṣùgbọ́n ìtójú òdodo ń bẹ̀ ni pé ń gbọ́n bẹ̀rẹ̀ fásitì ẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn Christian ní gbogbo gbà. But presently, alhamdulillah, ó ti yàtọ̀.
Hayyakumullah.
A sì bẹ̀ Ọlọ́run fún àwọn mùsùlùmí àti wọ́n ń tiraka, kọ́lọ́run máa pè wọ́n ń pa.
Àmín.
A sọ pé káyẹ nìkan jẹ́, wọ́n gbọ́dọ̀ yàwá náà jẹ́. Wọ́n sì kẹ́ni
Wọn ò gbọ́dọ̀ yà wá náà jẹ.
Gbogbo ń tàà dólé lórí merit, merit.
Merit.
Ó ṣe pàtàkì. Competency.
Competency.
Ó ṣe pàtàkì. Déédéé, justice.
Justice.
Ó ṣe pàtàkì. Ẹ̀rì eléyìí ni àwọn kẹta gbọ́dọ̀ sọ. Kò sí pé gbogbo ń tó sọ kọ́ ni irọ́.
Gbogbo ohun tí àáfàá sọ kọ́ ni rọ́.
Gbogbo ẹ̀kọ́ lòdodo.
Gbogbo ẹ̀kọ́ lòdodo.
Ṣùgbọ́n àǹfààní tọ́rọ̀ yìí ṣe,
Àǹfààní tí ọ̀rọ̀ tá àáfàá sọ ṣe, Ó tàwájí tòótọ́.
ọ̀tàwájí. Ó sì jẹ́ warning fún Christian.
Ó sì jẹ́ kìlọ̀ náà fáwọn Christian pé àjọ nílùú yìí ni.
Ọ̀nà wọ́n ti ń sọ́ra nísìn.
Àwọn náà ti ń wò ó ṣe nísìnyí pé ẹ dákun, ẹ dákun dáadáa o.
Àwọn kìíní yóò ké o.
Àwọn kìíní yìí wọ́n bọ́ táwọn pariwo.
Tí ó bá sọ síta ní mọ́.
Tí àáfàá yóò bá sì sọ ànímọ̀.
Gbogbo wáyé sáwà náà tí a ní ṣe.
Gbogbo wa sáwà náà ṣe nísìnyí táwọn èèyàn sọ̀rọ̀ táwọn bá wá sọ̀rọ̀ lé lórí àní lè sọ̀rọ̀ débẹ̀.
Torí díẹ̀, má jẹ́ kí ẹ̀tanú pé akórẹ nìkan
Ẹ má jẹ́ pé akóra ẹnìkan Ká máa fún wa wùwà.
láti máa hùwà. Tàbá dáadáa lọ́dọ̀ ẹ̀, Tàbá dáadáa lọ́dọ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ báyìí, dáadáa wà ń bẹ.
Bàbá ìlà lọ́dọ̀ ẹnìkan. Lórí ọ̀rọ̀ báyìí dáadáa wà ńbẹ̀.
Ìtíjá mí ṣe yìí,
Èyí tí àfáà Jamiu Adégúnwà tí wọ́n ṣe Dáadáa wà ńbẹ̀.
dáadáa wà ń bẹ. Ó lè máa ṣe mí jẹ́ ọ̀dá o.
Ó lè máa ṣe mí táà náà rí pé eléyìí ò dáa.
A ò ní bá faramọ́ yẹn.
Àní bá a faramọ́ yẹn.
Ẹ kẹ́kọ̀ọ́ látara Ànábì.
Ẹ kẹ́kọ̀ọ́ látara Ànábì wa Muhammad.
Níjọ́ tí Abu Hurairah rìpọ́ọ̀tì èṣù fún, èṣù, ṣetán, ìfìrìt, tí mo wá jí sàkákó, tí Abu Hurairah wá mú lọ́jọ́ kí lọ́jọ́ kí lọ́jọ́ kí, nígbà tó wá fẹ́ máa lọ, ó rẹ̀ Abu Hurairah, mi ò ní wá mọ́.
Radiyallahu anhu. Ṣètọ́ la'natullahi alayhi. Ìfìrìt.
Pẹ̀lú májẹ̀mú kẹ́ máa ká tó kùrùsì sínú ilé àníwá mọ́. Nígbà tí àbúrá wá ń rìpọ́tù fún Ànábì, Ànábì náà innahu sadaqaka.
Iná nǹkan tó sọ yẹn òdodo ni.
Olóní wa huwa kadhub.
Ṣùgbọ́n ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn òpùrọ́ ni.
Bí Èṣù ṣe burú tó, bí Èṣù burú tó, Ànábì yóò dodo náà rẹ̀.
Bẹ́ẹ̀ sì ṣe burú tó yẹn. Ànábì tún sọ pé ọ̀rọ̀ yẹn bí tó sọ yìí òdodo ni.
Òpùrọ́ ni ó.
Ṣùgbọ́n òpùrọ́ ni o.
Ṣùgbọ́n ìtọ́sọ pé àṣetánù ní wọ́n bá ti ká tó kù sí.
Òdodo nìyẹn.
Ṣùgbọ́n pé òun ní wá mọ́ yẹn lọ́lọ́pàá fún ẹ. Torí díẹ̀ kò bí yẹn ṣe lérí láyé, aláti ní sọ́f, aláti ní déédé. Torí díẹ̀ ìbẹ́nú ọ̀rọ̀ rẹ̀ ìtọ́jú òdodo nípìlẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn sí bẹ́ẹ̀nú ẹ̀ tó kù díẹ̀ kí káàtó ní ìbámu information tó náà rí tí wọ́n fún ó náà àgbèrè information ni kò sí ń bẹ̀ kí sọmọ ìlú yẹn. Ọlọ́ọ̀bá ní san lẹ́san dáadáa.
Àmín.
Aṣọ náà lẹ́san dáadáa.
Àmín.
Gbogbo àti ẹgbẹ́ lórí ọ̀rọ̀ nípa san lẹ́san dáadáa.
Àmín.
Subhanaka Allahumma wa la ilaha illa anta astaghfiruka.
Astaghfirullah.